Gbogbo ìlànà pátápátá tí a kọ sínú oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ gbólóhùn àti ẹsẹ̀ Bíbélì tó wà nínú májẹ̀mú láíláí tá a rò wípé yóò jẹ́ ojúṣe. Kí ni nǹkan tó sọ? Ó ní pé gbogbo ẹ̀ pátápátá, ẹni tó bá fẹ́ràn ọmọnìkejì ó ti kó òfin já.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí pé oore ọ̀fẹ́ yín ni ẹ fún wa ní òwúrọ̀ yìí tí a fi ṣe alábàápàdé ọ̀rọ̀ yín. Olúwa, ẹ gba ìyìn wa. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, àwa tá a ó sọ, ẹ gbẹnu wa sọ̀rọ̀. Ẹ fún wa ní ohùn, ẹ fún wa ní ìgboyà láti lè sọ ìfẹ́ yín, láti lè sọ nǹkan tí ó wà ní ọkàn àyà yín, ká lè sọ fún wa àti àwa tí a ó gbọ́ náà. Olúwa, a fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín láìsí òkùnkùn kankan níbẹ̀, kí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yín kó lè tan ìmọ́lẹ̀ sí gbogbo ohunkóhun tó bá wà nínú ayé wa, àti kí ọ̀rọ̀ yín kí ó lè fún wa ní okun láti rìn nínú ìfẹ́ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. A ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá à ń ṣe. A wà ní ìwé Matthew báyìí, orí 7. A ó kà ẹsẹ̀ 12. Ìyẹn ní ìwé Matthew orí 7 ẹsẹ̀ 12. Ó sì pàtàkì kí a máa ṣe àkíyèsí àwọn nǹkan tí à ń kọ́ nípa wípé à ń mú wọn lọ sínú ìṣe. Ǹjẹ́ mọ̀ pé pàtàkì wípé èèyàn ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, òun náà ni pé èèyàn ń ṣe. Ọ̀rọ̀ téèyàn bá kọ́ téèyàn ò bá mú lọ sínú ìṣe, á rí wípé bí ẹni tí ò kọ́ ọ̀rọ̀ yẹn ni, ó tiẹ̀ tó wá burú jù bẹ́ẹ̀ lọ. Bíbélì tiẹ̀ sọ fún wa wípé ẹni tí ó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ò bá mú lọ sínú ìṣe, ó dàbí ẹni tí ó wo ara rẹ̀ nínú dígí, tó jẹ́ pé bó ṣe wo ara rẹ̀ nínú dígí báyìí, nígbà tó kúrò ńbẹ̀, dígí ni mírọ̀, nígbà tó kúrò ńbẹ̀, ó ti gbàgbé nǹkan tó wò. Ìyẹn ni wípé bóyá nǹkan kan wà, àwọn àtúnṣe kan wà, bóyá ó fẹ́ jáde, àwọn àtúnṣe kan wà tó yẹ kó mú wá sínú ayé ẹ̀, tó yẹ pé bóyá ojú ẹ̀, bóyá ibì kan wà ńbẹ̀ tó jẹ́ pé ó funfun lójú ẹ̀ tó yẹ kó yẹ fi nǹkan pa kó tó jáde ni, kò ní lè ṣàtúnṣe yẹn nítorí pé níwọ̀n ìgbà tó ó ti kúrò nídìí dígí yẹn, ó ti gbàgbé nǹkan tí ó wò. Ó ní bẹ́ẹ̀ ni ẹni tó gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí ò mú lọ sínú ìṣe. Nítorí náà ó ṣe pàtàkì ká mọ̀ wípé kò ń ṣe, a gbọ́dọ̀ máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú ọkàn wípé bóyá ẹlòmíì là ń bá wí. A máa ń rí àwọn èèyàn tí wọ́n sọ wípé, ah, mo fẹ́ràn ọ̀rọ̀ tí wọ́n ń sọ yẹn o. Àwọn èèyàn yóò jẹ́ àǹfààní fún àwọn èèyàn. Irú àwọn bẹ́ẹ̀ lóòótọ́ wọ́n lè ní inú rere wípé wọ́n fẹ́ kọ́ ọ̀rọ̀ yẹn ó jẹ́ àǹfààní fún àwọn èèyàn. Ṣùgbọ́n nǹkan tó yẹ ká kọ́kọ́ máa kọ́, ká kọ́kọ́ máa ronú nípa ẹ̀, kò ń ṣe àwọn èèyàn bí ò sí ara wa gangan lákọ̀ọ́kọ́. Ìyẹn ni pé kí ni àǹfààní tí ọ̀rọ̀ yẹn ní sí àwa tá a kọ́kọ́ gbọ́. A rí àwọn tó jẹ́ wípé kò ń ṣe pé wọ́n gbọ́ Yorùbá, wọ́n gbọ́ Yorùbá, ṣùgbọ́n tí wọ́n bá ti gbọ́ ọ̀rọ̀ yẹn máa ń sọ pé, ah, mọ́mì mi wà nílé, dádì mi wà nílé, ah, wọ́n ó jẹ́ àǹfààní ọ̀rọ̀ yẹn o, nítorí pé mo tiẹ̀ ti ń wá nǹkan kan tó ní í ṣe pẹ̀lú Yorùbá. Òótọ́ ni, ó dẹ̀ ṣe pàtàkì láti rí i pé a mú ẹ̀kọ́ yìí a fi ránṣẹ́ sí àwọn òbí wa. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, níwọ̀n ìgbà tó jẹ́ pé Yorùbá làwa náà, kí ló dé táwa náà kúkú kọ́ láti inú ọ̀rọ̀ yẹn ká mú lọ sínú ìṣe? Nítorí pé láti bá ọ̀rọ̀ Ọlọ́run pàdé, láti ṣe alábàápàdé ọ̀rọ̀ Ọlọ́run, nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni pé àǹfààní ńlá ni. Láti jẹ àǹfààní inú ẹ̀, ò ní pé èèyàn mú ọ̀rọ̀ náà lọ sínú ìṣe. Ní báyìí, ẹ já lọ síbi tá à ń lọ. Ẹ já lọ sí ìwé Mátí orí 7, Mátí orí 7 ẹsẹ̀ 12. Ó ní nítorí náà gbogbo ohunkóhun tí ẹ̀yin bá fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe sí wọn gẹ́gẹ́, nítorí èyí lí òfin àti àwọn wòlíì. Nínú májẹ̀mú tuntun, tá a bá sọ wípé òfin àti àwọn wòlíì, kí ni nǹkan tá à ń tọ́ka sí? Ọ̀pọ̀lọpọ̀ tí ó bá ti máa ń gbọ́ ẹ̀kọ́ wa, ẹ ti mọ nǹkan tá à ń tọ́ka sí. Kí ni Bíbélì ń tọ́ka sí? Ó ń tọ́ka sí gbogbo májẹ̀mú láéláé. Gbogbo májẹ̀mú láéláé, ọ̀nà tí wọ́n máa ń tọ́ka sí tí wọ́n fẹ́ dárúkọ ẹ̀ nínú májẹ̀mú tuntun, òun ni wọ́n á pè ní òfin àti àwọn wòlíì. Nítorí náà, tẹ́ bá wá fẹ́, tá bá fẹ́ ní ìtumọ̀ nǹkan tí Jésù Kristi ń sọ, ẹ jẹ́ wá tún kà pẹ̀lú òye yẹn. Ó ní nítorí náà gbogbo ohunkóhun tí ẹ bá fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, bẹ́ẹ̀ ni kí ẹ̀yin kí ó ṣe sí wọn gẹ́gẹ́, nítorí èyí ni gbogbo májẹ̀mú láéláé.
Gbogbo òfin, ìyẹn ni pé gbogbo nǹkan pátápátá tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run táwọn mọ̀ sọ̀rọ̀ Ọlọ́run gbà yẹn, nítorí pé ìgbà tá à ń sọ yìí, ìgbà májẹ̀mú tuntun tó jẹ́ pé ìwé mímọ́ kan péré tí wọ́n mọ̀ nígbà yẹn náà ní májẹ̀mú láéláé. Nítorí náà ó ń sọ pé láti gbogbo Genesis títí dé Málákì, tẹ́ ẹ bá fẹ́ mú ṣẹ, ọ̀nà kan péré wà tó jẹ́ pé nínú gbólóhùn kan péré a lè ṣe àgékúrú gbogbo ẹ̀. Nǹkan tí Ọlọ́run fẹ́ kí a rí nínú gbogbo májẹ̀mú láéláé, ó ní pé ohunkóhun tí ẹ bá fẹ́ kí ènìyàn kí ó ṣe sí yín, wípé ẹ ṣe fún ẹni yẹn náà. Kí ni ìtumọ̀ yẹn? Ó ní pé kéèyàn máa rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì. Nítorí pé nǹkan tá a fẹ́ kí àwọn èèyàn ṣe sí wa, kí la fẹ́ kí àwọn èèyàn ṣe sí wa? Kí wọ́n ó fẹ́ wa, kí wọ́n ó rìn nínú ìfẹ́ sí wa. Kò ń ṣe kí wọ́n máa fi àìkorò tàbí àrankàn kí wọ́n máa fi bá wa lò, ṣùgbọ́n kí wọ́n rìn nínú ìfẹ́ sí wa, kí wọ́n fìfẹ́ hàn sí wa. Nǹkan tá a fẹ́ nìyẹn. Ó wá sọ wípé nǹkan tá a fẹ́ kí àwọn ènìyàn ṣe sí wa yẹn o, ó ní pé káwa náà ṣe sí wọn. Ìyẹn ni pé tá a bá ti rìn nínú ìfẹ́ sí àwọn ènìyàn, kí ló túmọ̀ sí? Ó túmọ̀ sí wípé a ti rìn nínú ìmọ̀ràn Ọlọ́run, nǹkan tí Ọlọ́run fẹ́. A ti mú gbogbo òfin àti àwọn wòlíì, gbogbo ọ̀rọ̀ Ọlọ́run, a ti ṣe kí ni o, a ti mú ṣẹ nìyẹn. Kò ń ṣe ọ̀nà kan tí a ti sọ eléyìí lélẹ̀. Tá a bá lọ sí inú ìwé Róòmù, ẹ já lọ sí inú ìwé Róòmù, ìwé Róòmù orí 13, ìwé Róòmù orí 13, tá a bá ka, ẹ já ka ẹsẹ̀ 8. Ìwé Róòmù orí 13 ẹsẹ̀ 8, ó ní pé ẹ má ṣe jẹ ẹnikẹ́ni ní gbèsè ohun kan, bí kò ṣe pé kí a fẹ́ràn ọmọnìkejì ẹni, nítorí ẹni tí ó bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀, ó kó òfin já. Ó ní pé ká má ṣe jẹ ẹnikẹ́ni ní gbèsè ohun kan. Ìyẹn ò túmọ̀ sí pé ẹ̀ṣẹ̀ ni kéèyàn jẹ̀yàn gbèsè. Kí ó ń ṣe nǹkan tó ń sọ nìyẹn. Ó ń sọ fún wa wípé gbèsè kan wà tá a lè san, tó jẹ́ wípé a jẹ gbogbo èèyàn, a jẹ gbogbo alábàágbé wa, a jẹ gbogbo ẹnikẹ́ni tó bá wà ní sàkání wa. Kí ni gbèsè yẹn? Ó ní bí kò ṣe kí a fẹ́ràn ọmọnìkejì. Ó ní pé ẹ má ṣe jẹ ẹnikẹ́ni ó ń gbèsè. Ìyẹn ni pé tẹ́ ẹ bá tiẹ̀ jẹ gbèsè jẹ lòmíì gbèsè, gbèsè kan tẹ́ ẹ gbọ́dọ̀ jẹ àwọn èèyàn ní wípé ẹ ní ojúṣe láti fìfẹ́ hàn sí wọn. Gbèsè tó nígbàgbọ́ jẹ gbogbo èèyàn nìyẹn. Ṣùgbọ́n ẹ wá gbọ́ nǹkan tó sọ. Ó ní pé nítorí ẹni tí ó bá fẹ́ràn ọmọnìkejì rẹ̀, ó kó òfin já. Ṣé ẹ rí i pé ìyẹn farajọ nǹkan tí Jésù sọ nígbà tó sọ pé èyí ni gbogbo òfin àti àwọn wòlíì? Nítorí náà Paul náà ló ń tún á ń tẹnu mọ́ nǹkan tí Jésù sọ nínú ẹ̀kọ́ rẹ̀ wípé ẹni tó bá fẹ́ràn ọmọnìkejì, ó ti ṣe kí ni o, ó ti kó gbogbo òfin já. Ìyẹn ni wípé má ṣe léyìí, má ṣe tọ̀hún tí Mósè kọ sílẹ̀, gbogbo nǹkan pátápátá tí gbogbo àwọn wòlíì tí wọ́n kọ sínú àwọn ìwé wọn, gbogbo ìlànà pátápátá tí a kọ sínú oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ gbólóhùn àti ẹsẹ̀ Bíbélì tó wà nínú májẹ̀mú láíláí tá a rò wípé yóò jẹ́ ojúṣe. Kí ni nǹkan tó sọ? Ó ní pé gbogbo ẹ̀ pátápátá, ẹni tó bá fẹ́ràn ọmọnìkejì, ó ti kó òfin já. Eléyìí ló ń sọ nípa pàtàkì ìfẹ́ sí ọmọnìkejì, wípé kò ń ṣe nǹkan tá a ní tá a fi tá a bẹ̀ wá nípa rẹ̀. Ṣé ẹ mọ̀ pé àwọn nǹkan kan wà tó jẹ́ pé tí àwọn àpọ́sítélì bá fẹ́ kọ sí àwọn ènìyàn, wọ́n lè sọ pé mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín ara. Wọ́n lè lorú àwọn gbólóhùn báyẹn. Eléyìí a fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá láti rìn wá láti rìn nínú ìfẹ́ sí ọmọnìkejì o. Òfin ni, ó ní òfin. Tá bá pe nǹkan ní òfin, ẹ rí i pé àwa náà, ìlú tó bá lófin, tó bá ní òfin dáadáa, tí wọ́n sọ pé àwọn agbófinró sì lélẹ̀, tó yẹ pé wọ́n ń ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, àti kò tiẹ̀ ní wá sí ọkàn wa láti lu òfin, nítorí kí a mọ̀ pé tá bá lu òfin, àbájáde rẹ̀ kì í ṣe nǹkan tí ó rọrùn. Nítorí náà kì í wá sọ́kàn àwọn èèyàn páwọn fẹ́ lu òfin, pàápàá jùlọ ní ọ̀nà tó jẹ́ pé ìjìyà rẹ̀ ó wà. Nítorí náà àtàbà kí òfin ṣe nǹkan tó yẹ kó ó yàtọ̀ sí ìmọ̀ràn kí wọ́n gbà yàn mọ̀ràn. Nǹkan tó jẹ́ òfin fún wa òun ni láti fẹ́ràn ọmọnìkejì. Àwọn ọmọnìkejì sì leléyìí, àwọn tí ó bí wa nú dáadáa ni, àwọn tó jẹ́ pé àti ẹ̀ ní ronú ọ̀fẹ́ sí wọn nítorí àwọn ìwà tí wọ́n máa hù sí wa. Jésù wá jẹ́ ká mọ̀ wípé bí a ó ṣe rí wípé a ṣe nǹkan tó ń fẹ́ gan nìyẹn. A ó rí i pé nínú ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà míì wà tó yẹ pé a ó rí oríṣiríṣi àwọn nǹkan tó yẹ ká ṣe, ṣùgbọ́n tó jẹ́ wípé a wò pé bó láti wá lágbára láti gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Ojoojúmọ́ oríṣiríṣi ọ̀rọ̀ náà ṣà ń sọ, náà ń kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, tí gbogbo ẹ̀ náà láwọn arántí débi pé a ó ṣe é. Jésù Kristi sọ, ó ní wípé Àjàgà òun rọrùn. Ó ní ẹrù òun ó fúyẹ́. Nǹkan tó sọ fún wa nìyẹn. Báwo ni àjàgà rẹ̀ ṣe rọrùn? Nítorí pé gbogbo nǹkan tó fẹ́ pátápátá a lè fi sínú gbólóhùn kan. Inú gbólóhùn kan yẹn náà ni pé a fẹ́ ọmọnìkejì, pa fìfẹ́ hàn sí ọmọnìkejì. Nítorí náà, bó o lo nígbàgbọ́ ṣe ń fìfẹ́ hàn? Torí pé tá a bá bi ara wa léèrè pé ṣé ó yẹ ká fẹ́ ọmọnìkejì, gbogbo wa náà la sọ wípé àà bẹ́ẹ̀ ni. Irú ìbéèrè wo lẹ tó ń béèrè lọ́wọ́ wa yẹn? Bó o la ṣe wá ní fẹ́ràn ọmọnìkejì? Gbogbo wa la mọ̀ pé Bíbélì sọ pé ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí ara wa, á sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ó ní àwọn nǹkan kan tí ó máa jẹyọ nínú ayé ẹni tó bá ń rìn nínú ìfẹ́ ní tòótọ́. Tá a bá sì ṣe àyẹ̀wò àwọn nǹkan yẹn, a ó lè fi bi ara wa léèrè gẹ́gẹ́ bí onígbàgbọ́ bóyá lóòótọ́ là ń rìn nínú ìfẹ́. Nítorí náà, ẹ já lọ wo ìwé Kọ́ríńtìn kìíní, ìwé Kọ́ríńtìn kìíní. Ẹ já wo Kọ́ríńtìn kìíní orí 13. Kọ́ríńtìn kìíní orí 13. Ẹ já kà láti ẹsẹ̀ ìkẹrin. Láti ẹsẹ̀ ìkẹrin sí ẹsẹ̀ ìkẹjọ, a rí àwọn nǹkan tó jẹ́ wípé ó máa ń farahàn nínú ayé ẹni tó bá ń rìn ní ìfẹ́ sí ọmọnìkejì. Tí àwọn nǹkan yẹn ò bá máa farahàn nínú ayé wa, a jẹ́ pé a nílò láti ṣe àtúnṣe, láti rí i pé a padà sí ojú ọ̀nà. Kò sí bí ènìyàn ṣe ṣe tó tí ò bá rìn ní ìfẹ́ sí ọmọnìkejì, ẹ má jẹ́ kí n tàn yín, Ọlọ́run ò ní í rí gẹ́gẹ́ bí ìgbà pé ó ń rìn ní ìlànà òun. Mo dẹ̀ máa ń sọ fún wa tí gbogbo ìgbà tí n bá ti ṣe ẹ̀kọ́ nípa ìfẹ́, mo máa ń sọ fún wa pé àwọn tọ́lọ́run sọ pé ká fẹ́, àwọn tó jẹ́ wípé kò ní sí nǹkan téèyàn máa ń fẹ́ lára wọn ni. Àwọn tó tiẹ̀ jẹ́ wípé tá a bá láàyè, àwọn tó yẹ ká bínú sí ni. Àwọn tó jẹ́ wípé wọ́n ò múnú bí wa, wọn ò tiẹ̀ ní dàbí, wọn ò ní sojú bìgbà pé ó yẹ ká fìfẹ́ hàn sáwọn èyí. Irú àwọn bẹ́ẹ̀ ni Ọlọ́run máa ń wò wípé sáà ń fìfẹ́ hàn sí wọn. Nítorí náà, tá a bá ń fìfẹ́ hàn sí wọn, kí ni nǹkan tá a máa ṣe? Sáà kàn máa sọ fún wọn náà ni pé mo fẹ́ràn ẹ. Jésù sọ wípé ká fẹ́ràn ọmọnìkejì, mo fẹ́ràn rẹ o. Àkókò wọn kú sọ fún wa pé àlọ́nà míì kò sí nǹkan tá a ṣe sí nípa ẹ̀, a fẹ́ràn yín náà ni, bó ti wulẹ̀ kẹ́, bó ti yẹ kẹ́ burú tó, èèyàn jatijàti yìí, a fẹ́ràn yín náà ni. Rárá, ó ní nǹkan tá a máa ń fi hàn. Ẹ já wo ẹsẹ̀ ìkẹrin. Ó ní pé ìfẹ́ a máa mú sùúrù. Àwọn nǹkan tá a máa ṣe fún wọn nìyẹn, a máa mú sùúrù fún ẹlòmíì wá tí ì mú sùúrù. Ẹ sì rí i pé tẹ́ ẹ̀ bá fẹ́ fìfẹ́ hàn, tá bá rí pé àwọn tó wà ní sàkání wa, ẹ mọ àwọn tí a kọ́kọ́ fi bẹ̀rẹ̀, àwọn tá a jọ ń gbénu ilé kan náà. Nítorí náà, láàárín ọkọ àti aya ló ti máa ń bẹ̀rẹ̀, láàárín ọmọ sí àwọn ọmọ yòókù tàbí sí àwọn òbí, láàárín òbí àti sọ́mọ. Òbí mi wà tí ò mú sùúrù. Àìmú sùúrù, àìrìn nínú ìfẹ́ ni. Ó ní pé ìfẹ́ a máa mú sùúrù, a máa ṣeun. Ìyẹn ni pé ó máa ń dúpẹ́, ó máa ń dúpẹ́, ó mọ rírì. Ẹlòmíì wà tó yẹ pé kò sí bí èèyàn ṣe ṣe nǹkan fún un tó kò ní mọ rírì ẹ̀. Tóun bá sì ṣe nǹkan fún èèyàn, yóò bí ẹni tó ṣoore tó lóṣòtì ni. Ṣùgbọ́n bẹ́lòmíì bá sapá, wọn ì sábà rí, ojú wọn ì sábà là sí ipá tẹ́lòmíì sá fún wọn. Kì í ṣe rírìn nínú ìfẹ́. Ẹni tó bá rìn nínú ìfẹ́ ò ṣe bẹ́ẹ̀. Ó ní pé ìfẹ́ a máa ṣeun. Ìfẹ́ kì í ṣe ìlara. Bẹ́lòmíì wà tó yẹ pé wọ́n kàn ń sọ̀rọ̀ ẹ̀ láì dá nínú lẹ́nu iṣẹ́ ni o. Tó yẹ pé gbogbo èèyàn ló máa ń rojú ẹ̀. Tó yẹ pé gbogbo èèyàn ni ò tiẹ̀ fẹ́ràn ẹ̀. Ìfẹ́ ìdarapọ̀ mọ́ wọn láti máa ṣe lára. Lóòótọ́ lóòótọ́, irú ẹni bẹ́ẹ̀ ìwà ẹ̀ lè má da lóòótọ́ o. Ó lè jẹ́ pé nǹkan tí wọ́n ń sọ nípa ẹni yẹn òótọ́ ni, ṣùgbọ́n ìfẹ́ ìdarapọ̀ mọ́ wọn láti ṣe lára. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní pé ìfẹ́ ìṣèkìní kì í ṣe lára, kì í sọ̀rọ̀ ìgbéraga, kì í fira ẹ̀ hàn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé yóò sáàfẹ́ kẹ́ ẹ mọ̀ pé òun pọ̀ jù yín lọ ni. Tàbí bí a ṣe máa ń sọ ní orílẹ̀-èdè wa, a sọ wípé wọ́n á fẹ́ kẹ́ ẹ mọ̀ pé lẹ́fù tó ń yàtọ̀. Ipa àwọn òsì lẹ́fù tẹ̀yìn mọ́. Ìfẹ́ ìṣe bẹ́ẹ̀. Bí lẹ́fù tiẹ̀ tiẹ̀ yàtọ̀ lóòótọ́, ṣùgbọ́n kì í fi yẹn hàn sójú àwọn ènìyàn, kì í lẹ̀ mọ́ wọn lójú wípé àní mi ò ń ṣe, mi àti yín ò ń ṣẹgbẹ́ mọ́, igi mú jìnnà sórí. Rárá, ìfẹ́ òun ṣe bẹ́ẹ̀. Sẹ́rí ó gba àwọn nǹkan yẹn lóòótọ́ wọn lè pọ̀ láàárín ní sàkání wa, ṣùgbọ́n wọn yìí ṣe ìhùwàsí onígbàgbọ́. Ìhùwàsí onígbàgbọ́ là ń sọ yìí. Ó ní ìfẹ́ yìí sọ̀rọ̀ ìgbéraga, kì í fẹ́. Ẹ mọ̀ túmọ̀ kéèyàn máa fẹ́ kó máa halẹ̀. Ta lẹgbẹ́ yín? Ìfẹ́ kì í hùwà àìtọ́, àwọn ìwà tó jẹ́ wípé a gbọ́dọ̀ máa sọ nípa onígbàgbọ́. Ó ní pé ìfẹ́ ò ń ṣe bẹ́ẹ̀. Tó bá rìn nínú ìfẹ́ kì í ṣe bẹ́ẹ̀, kì í hùwà àìtọ́. Àwọn nǹkan tí ò yẹ kéèyàn ká onígbàgbọ́ mọ́ nínú ẹ̀. Ó ní kì í wá ohun ti ara rẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì a sọ pé Kò wà selfish. Ẹlòmíì wà tó jẹ́ wípé àfìgbà tó bá jẹ́ wípé ó bá yó bámúbámú tán kó tó di pé yóò tiẹ̀ rántí ẹlòmíì. Ẹlòmíì gan bó tiẹ̀ yó, bóyá ó tó ń bẹ́kun ara ẹ̀ gan kò ní rántí ẹlòmíì. Àwọn aláìgbàgbọ́ lè máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹni tó bá pèrè ní onígbàgbọ́ kò gbọ́dọ̀ máa ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀rọ̀ yìí, àwa sọ ọ̀rọ̀ yìí láti lè jọ pé ká máa wo onígbàgbọ́ mi ò pé àṣẹ lè ṣe Christian ní ṣá, ẹ̀gbọ́n ẹ̀rí ogbó nǹkan tí Bíbélì sọ ní rárá. Inú ayé tara wa láti ọkọ bẹ̀rẹ̀, á ti ọkọ máa fi eléyìí ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tá à ń ṣe inú ayé ara wa pé ah, ṣé mi náà, ṣé mò ń ṣe àwọn nǹkan yìí? Kì í ṣe pé àwọn àwò pé ẹ̀yìn kì í ṣe Christian, torí nǹkan tí olùkọ́ wa ti sọ fún wa pé nǹkan tí Bíbélì sọ fún wa ilé ìfẹ́ kì í gbéraga, ó máa ń ṣeun, kò ń hùwà àìtọ́. Lóòótọ́ ni Bíbélì sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n fún ara wa níná. Ó kì í hùwà àìtọ́, kì í wá ohun ti ara rẹ̀, kì í mú un bínú, ìyẹn ni pé kì í mú ni bínú, bẹ́ẹ̀ ni kì í gbèrò ohun búburú. Ẹlòmíì wá sọ pé tí wọ́n bá ti ń gbèrò ohun búburú sí ẹlòmíràn, ibẹ̀ ni a ti máa ń bárò àwọn bẹ́ẹ̀. Wọ́n á ní pé ah, onígbàgbọ́ sí ni o. Wọ́n á ní pé tẹ bá fẹ́ ẹni báyìí báyìí báyìí, tẹ bá fẹ́ fìyà jẹ, ẹ pè lágbájá. Ó mọ ọ̀nà tó jẹ́ wípé nǹkan tẹ́ni yẹn ṣe yóò regret ẹ̀. Ẹni tẹ́ lágbájá tẹ́ni sì ń sọ yẹn onígbàgbọ́ ni. A gbọ́dọ̀ máa bá onígbàgbọ́ ní irú nǹkan bẹ́ẹ̀. Onígbàgbọ́ gbọ́dọ̀ jẹ́ specialist nínú àwọn tó jẹ́ pé wọ́n ń fìyà jẹ ẹlòmíì. Ó ní àwọn sọ pé kì í yọ̀ sí àìṣòdodo, ṣùgbọ́n a máa yọ̀ nínú òtítọ́, a máa fara da ohun gbogbo. Ó ní a máa gba ohun gbogbo gbọ́, a máa retí ohun gbogbo, a máa fa ìrànyàn ohun gbogbo. Ìfẹ́ kì í yẹ̀ láéláé. Tó bá ṣèmi lẹ́yìn ní ẹ̀mọ nǹkan tí màá ṣe, màá mú ẹsẹ̀ Bíbélì yìí, àwọn ẹsẹ̀ Bíbélì tá a kà yìí, ìyẹn ni ìwé Kọ́ríńtì kìíní orí 13 yìí láti ẹsẹ̀ 4 sí 8. Màá mú, màá kọ́ jáde gàdàgbà, tàbí kí n print ẹ̀ jáde gàdàgbà, màá wá lẹ̀ mọ́ yàrá mi, màá máa rí láràárọ̀. Nítorí pé màá máa wò pé mi ò ní máa wò gẹ́gẹ́ bí ojúṣe, ṣùgbọ́n màá máa wò gẹ́gẹ́ bí pé ẹni tí mo jẹ́ lélẹ̀. Tí n bá hùwà tó yàtọ̀ sí lé, a jẹ́ pé kì í ṣe wà mí. Bí ẹni tó ń ṣeré orí ìtàgé ni o, bí mo kàn act ni, ẹni tí mo jẹ́ gangan lélẹ̀. Báwo ni màá sọ pé ẹni tí mo jẹ́? Màá sọ pé mò ń fara da ohun gbogbo, mò ń gba ohun gbogbo gbọ́, mò ń retí, mo nírètí, mi kì í gbéraga. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.